Gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ọmọ ìyá mi Sunday Igboho ṣá, jókòó ń bẹ̀ ń ọ yàtọ̀ sí jókòó lọ́hùn lọ́hùn o. Jókòó lọ́hùn lọ́hùn ọ yàtọ̀ sí jókòó láéláé o, títí tí ayé o. Ìgbà díẹ̀ ni ọ padà wọ̀lú yìí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, ọ padà wọ̀lú yìí bí ọba ni. Àwọn àṣìṣe tó o ti ṣe, ìwọ náà, kò sẹ́ni tí ó ṣerú gbèsè yẹn tí ò ní ṣe àwọn mistake. Àwọn mistake tó ṣe lọ́lọ́run kọ ẹ bó ṣe correct ẹ. Àmọ́ o, bọ́rọ̀ bá ń lọ báyìí, àwọn tí wọ́n ń tẹ̀lé Sunday Igboho, wọ́n ti fẹ́ sọ gbogbo ọ̀rẹ́ ẹ̀dọ̀ta ẹ̀tàn. Wàláhì làzim, wọ́n fi Sunday Igboho pawó ni. Ọrùn ẹlòmíín gbà Sunday bẹ̀rẹ̀ struggle yìí, bíi magi onígi lọ́rùn rẹ̀ gùn báyìí. Nísìn, ọrùn ẹlòmíín ti dàbí ọrùn katapila. Sunday Igboho ni òrí lu wọ̀, billions of naira rẹ̀ ń bẹ́ ń lù, kò rí bẹ́ẹ̀ wọ̀. Àwọn sì ń ba àwọn èèyàn láyé jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu tó lágbára. Túrú wa tá a súnmọ́ Sunday yìí, tá a bá rò pé ńgbà Sunday bá dé, àwa náà látúnjọ máa àtijọ́ ń bẹ kó àwọn èèyàn ó tó dé. Sẹ́mi náà ò mọ iye èbú tí wọ́n bú mi nítorí pé mo ní kí bàbá Tinubu ó fa Sunday mára. Ọ̀kan bú mi títí, ó ní gbogbo ọmọ tí mo bí ọmọ àlè ni. Sókò yẹ kí n rán yẹn lẹ́wọ̀n? Kémi ó wá rò wípé Sunday yẹn gangan ni màá fèsì fún padà, sọ̀rọ̀ ò ní bàjẹ́. Ọ̀kan sọ̀rọ̀ títí, ó ló lè lọ́tà mi, sọ́bà mi lóko ó lè rí ni. Àwọn tí wọ́n ń tẹ̀lé Sunday Igboho, wọ́n ń fẹnu bá yé àwọn èèyàn jẹ́. Wàláhì lazim, kí ló lè tó bẹ́ẹ̀? Ó ń kálukú ló ní view rẹ̀. Àwa la ní Sunday, Sunday ló ní wá. Mo lè sọ nǹkan míì tó contrary sí tiẹ̀. Mo ti sọ tipẹ́ pé Yorùbá nation náà padà ṣẹlẹ̀ ní Nàìjíríà, àmọ́ kì í ṣàsìkò yìí torí táyà ẹsẹ̀ rẹ̀ ò tí ì pé. Mo sọ nínú BBC News, èmi ni mo kọ́kọ́ sọ pé ká lọ ní plan B. Ẹ má dúró lórí níta ẹgbẹ́ dání yẹn. Mo mọ iye èpè tí wọ́n ṣẹ̀. Ọ̀kan bẹ táwọn DSS tí wọ́n fi tear gas lójú ara. Mo mọ tóun náà sọ lórí pé mo sọ pé ìjọba, ẹ fa Sunday mára, ẹ fún un lówó bẹ́ẹ̀ ṣe fún Tóǹpolò, kò sépè tóun náà ṣe fún mi rí. Olóyè Sunday Igboho, caution àwọn ọmọ yìí. Mo rí pé o ti jáde, o ti caution wọn, ká má sọ gbogbo ọ̀rẹ́ ẹ̀ dọ̀tá ẹ̀. Afẹ́ràn ẹ̀ dénú, àdẹ̀fẹ́ ìṣubú fún ẹ. Gbogbo ẹni tí wọn bá ń bú, àwọn náà orí ha ti ń gbọ̀ bá yá. Wọ́n ti mú ọ̀sẹ̀ ẹlòmíì tọ́jà lágbára tí ó sọ̀rọ̀ dòní àárọ̀, tí ń retí ijọ́ tóun àti ẹ̀ náà pàdé. Bẹ́ẹ̀ ò dẹ̀sẹ̀ wọ́n. Àwọn tí wọ́n wá tí wọ́n jẹ ló tí wọ́n fi fracas orúkọ rẹ̀ tí wọ́n fi ń pawó yìí, wàláyà, àdánwò ni wọ́n ń dálẹ̀. Mo bí Ọlọ́run fún ẹ, ọba tó ní ó mú ọ wọ̀lú yìí padà. Ìfọ̀kànbalẹ̀ ló fi wọ̀lú yìí pẹ̀lú ìyọ̀dá Ọlọ́run. Bẹ́ẹ̀ bá rí àwọn èèyàn tí wọ́n bá ń bú olóyè Sunday Igboho, majority tí wọ́n fi ń bú wọn mà pé rọ́ ni. Àmọ́ àwọn náà wò pé á di eyín mọ́hun náà níbì kan ni. Táwọn bá ti dákẹ́, ó rí pọ̀rọ̀ náà lọ. Àmọ́ tí wọ́n bá ń bú àwọn èèyàn, táwọn náà ń bú ìwọ, àti rí ojútùú ọ̀rọ̀ yóò le gan. Àwa tá a jẹ́ tiẹ̀ gangan ní kí ni wọn ò pè wá tán? Orúkọ búwo ni wọn fún wa tán? Nítorí padà fẹ́ràn rẹ ni. Nítorí náà, níparí.
Níbo lẹ̀dá ságbà lọ?
Máàlì Wà sẹ́yìn dùbùn jùbáyé. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀. Ọjọ́ ti lọ, a máa sọ̀tàn Sa'id ibn Jubair níjọ́ mi. Nítorí náà, níparí, mo ṣàdúrà púpọ̀ fún bàbá mi, ìmáàmù àgbà ilẹ̀ Ọ̀yọ́. Mo tó tẹ́ kí yé àyà tún lánàá fàdàlà kọ́dí máa ta káwọn wàhùn fìnnà sí àyà kọ́dí máa ta káwọn wàhùn.
Fìnnà sí àyà o.
Ikú àwọn olùbẹ̀rù Ọlọ́run.
Mọ́tò tẹ́kí.
Ìsẹ̀mí kan ní tí kì í tán.
Àyà tó.
Ìmáàmù àgbà ilẹ̀ Ọ̀yọ́.
Lákìtọ̀ àlà.
Àfáà láàrin àwọn àfáà, onímímọ̀ láàrin àwọn onímímọ̀, ẹni ọláyà láàrin àwọn onímímọ̀.
Mọ́tò tẹ́kí.
Bàbá wa ìmáàmù Ọ̀yọ́, rọ̀ìmà kàlọ́, mo lò ní tàfà sáàsì ni rọ̀ìmà kàlọ́. Bàbá ìmáàmù Ọ̀yọ́, Ọlọ́run ọ̀yọ́nu sí yín. Ẹ kọjá gbogbo bí ẹ ti kọjá tí ó ti yẹ ká ẹ kọjá láì ní béèrè nǹkan kan tẹ́ fi wà lìjánà. Rọ̀ìmà kàlọ́hù, Ọlọ́run ṣàforíjì fún yín. Láàárọ̀ ìmọ̀ lìmọ̀ ń yẹ fúrọ̀ òbí lìmọ̀ ó ti kà wàgàdà ń fi náà. Bàbá rẹ̀ nìkan tínú rẹ̀ ń dùn pé màmú Ọ̀yọ́ kú ò láyé, Ọlọ́run ò ní yọ́nú sóńtọ̀. Bọ́dọ̀ lọ́ntọ̀ wọn ò tún wọ náà ni. Ikú yín dùn wá jọjọ, àmọ́ kò sí ní tá a lè rí ṣe. Bẹ́ẹ̀ ní ṣe tóbi tó.
Ikú mú jẹ.
Ó mú jẹ.
Bẹ́fọ̀n ṣe tóbi tó ṣe bó wà já, ikú ò mẹ́nìkan kásá wáre.
Ikú mẹ́nìkan.
Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, iléeṣẹ́ Akéwùgbà Gold ní kẹ́ ẹ bá dòwò pọ̀. A ní farmland, anílẹ̀ gbòòrò, aláwọn ilé tá a fẹ́ tà ní Nàìjíríà tó fọkàn balẹ̀. Àwọn tó ṣe é fọkàn balẹ̀ sísìn bẹ́ Nàìjíríà yẹn, aráàlú òyìnbó, ẹ má bẹ̀rù o, ẹ dán wa wò, ẹ bá Ọlọ́run ní rere lọ́dọ̀ wa. Umura Ramadan, àwọn èèyàn ti ń sanwó. Àwọn tá a fẹ́ kó fún Umura Ramadan àfẹ́ kan ju bí 100 lọ. Tó bá sì ti pé, ó ti pé nìyẹn. Tòsí haramu ládẹ́gbẹ́, tètè sanwó nínú oṣù kẹrin, níparí oṣù kẹta ńlá gbéra adẹ ọjọ́ 13 péré ńlá lò ájì ọdún yìí 2023. Ẹ tètè sanwó, ó ti fẹ́ pé. Tí iye èèyàn tá a fẹ́ gbà bá ti pé, a ní gbà àgbàlé débi pé Prince Lawal King FM kan ó tún lóun tó ní síìtì kan lé àtúnkò wa, àtúndárú ẹ̀ wò mọ́. Ọlọ́run tí ń ṣàánú wa lórí eléyìí ni kò ṣàánú wa délẹ̀. Gbogbo ẹ̀yin tá ẹ ti sanwó sọ́dọ̀, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run ó bá wa ṣe. Bákan náà, ẹ mọ ọmọ yín wálé ẹ̀kọ́ wa, Royal Google Plus School wa dáa pọ̀. Ẹni ń wọkọ̀, ẹni ń wáyà, má jẹrà kálí. Ẹ text message tàbí kó lo WhatsApp number 0057818180, 0057818180, 003506612. Ibo lẹ̀dá ń ságbà lọ
tí ó ní bólúwa? Níbo lẹ̀dá ń ságbà lọ tí ó ní bólúwa?
Ṣéwájú lẹ̀dá ó gbà ní tí ó ní bólúwa? Abẹ́yìn lẹ̀dá ó gbà ní tí ò ní bá ńlá o. Gbogbo ohun tí ó bá mọ̀, dákun
máa ṣe lọ.
Ẹnìkan ò ní gbẹ̀lú bọ́sà kó ẹ̀fọ́ ara mi. Níbo lẹ̀dá ń ságbà lọ?
Tí ó ní bólúwa.